Ọlọ́run sọ fún anabi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní inna a'tainaka al-kawthar. Eré anabi, mo ti fún ẹ ní kawthar. Orí tó pọ̀ ẹni wọ́n ń pè ní kawthar. Kò sí ẹ̀dá kan tọ́lọ́run kẹ́ bó ṣe kí anabi Muhammad sallallahu alayhi wa sallam láti ayé ń bí ni àti lọ́run. Sẹ́dá kan wà tó pọ́pùlà tó tó anabi ni? Tànà ń ṣàdúrà fún, tànà ń ṣe sàlátù fún tó pọ̀ jù láyé bí ìbáṣà anabi sallallahu alayhi wa sallam? Ọ̀là ṣáájú ayé, ọ̀là ṣáájú ọ̀run. Kìí ṣe torí Ọlọ́run torí ẹ̀dá ayé o àtọ̀run o. Torí ẹlòmíì ò ní torí ànábì Ọlọ́run fi dá ayé hàn, òun la ṣáájú ayé àtọ̀run ni sallallahu alayhi wa sallam. Ọlọ́run ni mo ti fún ẹ lóore tó pọ̀. Káwùsára tó máa ń túmọ̀ sí odò kan lálẹ́ Jánnà tí gbogbo mùsùlùmí ó mu níbẹ̀, Ọlọ́run kó kàwá kúnnú wọn. Káwùsára yìí, ẹni tó bá mu omi náà kò tó gbẹ̀ngbẹ̀ má láyé. Omi náà dùn ojú oyin lọ, ó funfun ojú wàrà lọ. Omi tí yẹn kọ́kọ́ mu nìyẹn lálẹ́ Jánnà, kọ́lọ́n kò fi wá sínú àwọn tí ó mu. Fasalli li rabbik, ọlọ́ni rí ànábì kírun fún Ọlọ́run ọba rẹ̀, wá ní har kó o pa ẹran. Inna shani'aka huwal abtar, gbogbo ẹni tí bá ń bínú rẹ̀ àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Gbogbo ẹni tó bá kórìíra rẹ̀ tí ń bínú rẹ̀, àtúbọ̀tán rẹ̀ ò ní dáa. Sallallahu alayhi wa sallam. Ọlọ́ni fasalli li rabbika, kírun fún Ọlọ́run ọba rẹ̀, wá ní har kó o pẹran. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ní àyà yìí ń sọ fún wa nípa sọ́lì yìí, kírun yìí, ìrun ìdí nìyẹn. Wanhar, pẹran, ẹran tó pa ẹran aléyá nìyẹn. Iná ló fi jẹ́ pé ní ọjọ́ ọdún Eid, nínú tó dá tó tí máa dùn mọ́ Ọlọ́run ọba jù, kéèyàn kírun ìdí yìí ni, kéèyàn sì pa ẹran. Ká kírun ìdí, ká sì pa ẹran. Ìrun ìdí yìí rákà méjì náà ni. Ìmáàmù sí Allahu Akbar méje ibi rákà alákọ̀ọ́kọ́, yóò sì Allahu Akbar márùn ibi rákà ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn Allahu Akbar tá a ṣe tá a fi bẹ̀rẹ̀ ẹ̀rùn àti tá a fi bọ́ sí ìpele kejì níbi irun. Kìí ṣe pa Nabi sallallahu alayhi wa sallam ìbànújẹ́ níjọ́ ọdún kan tí ọmọ rẹ̀ kú ló fi wá ń ṣe Allahu Akbar tó fi wá pọ̀ tó bá wọn tó ráwọn kan gbàgbọ́ bẹ́ẹ̀, àṣìṣe ni o. Ọmọ ànẹ́bì kankan ò kú níjọ́ ọdún o. Ọmọ ànẹ́bì kan ò kú níjọ́ ọdún. Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Títí Ramadan náà, Ọlọ́run tẹ́ ẹ bá ti lè parí Ramadan tán lóṣù oṣù Shawwal, ẹ bẹ̀rẹ̀ sí ní gbórúkọ òun Ọlọ́run ọba tóbi. Ìgbórúkọ Ọlọ́run ọba tóbi yẹn la bá dé ìdí tá a fi kí irun ìdí ta ìtúnú àwẹ̀. Tọdún ńlá yìí náà, Ọlọ́run ló pa wá láṣẹ rẹ̀. Tá bá tó Suratul Hajj, àárín bẹ̀ dáadáa. Tọ́lọ́ ní ká máa gbé orúkọ òun tóbi, òun la bá débi Hajj yẹn àbí ìdí, irun ìdí. Òun náà la tó ń kọ̀ntínú nígbà tá a kírun ọ̀ràn yẹn tán láwọn ọjọ́ ìdí àtàwọn ọjọ́ tí ó tẹ̀lé yẹn. Ìgbọ́lọ̀ tóbi tọ́lọ̀ ń pa wá láṣẹ rẹ̀ nínú Al-Qur'an Al-Karim ni.